Rọra máa rèdí, kò sí ọ̀fẹ́ ṣe mí, káyé má ṣe mí. Jíwàgà, Rabos B, Bos B, Bos B, Bos B, Bos B, Bos B. Ọjọ́ kẹta, 100 Rabos B, yellow nasty, nasty C, bàtà lè fò, vitamin C, very diligent, welcome to my dynasty. Evacuate the area, ìmọ̀ immaculate, stay kò sí olómi, go to NEPA, center, stay after psychiatric.